Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ, owó táwọn governor wa ń gbà nílẹ̀ Yorùbá, ẹ jọ, kí náà fi ń ṣe? Ṣé ìlú tán fi ń tún ṣe ni, àbójú ọ̀nà, àbí àwọn ọmọ aláìní tán ń tọ́jú, àbí ilé tán ń kọ́ fún àwọn arúgbó, àbí nǹkan tó lóríṣiríṣi tán ń ṣe sí ilẹ̀ Yorùbá? Ṣé ojú ọ̀nà tí wọ́n ṣe ni, àbí omi, àbí iná èyí tó wà ní ilẹ̀ Yorùbá, tó ṣe pé owó tí ìyẹn president wa Tinubu tó ń kó fáwọn governor yìí, nǹkan tara wọn náà fi ń ṣe? Ẹ wẹ́rú Adémọ́lá Adélékè táwọn èèyàn dìbò fún, àwọn kan wọ́n lọ ṣe kí ni, wọ́n lọ ń gba owó, wọ́n fi ṣe kí ni, wọ́n ń gbé nǹkan tẹ́ fẹ́ fún yàn ẹ tí wọ́n ń gbé yàn ṣépè tọmọtọmọ. Ẹ jọ, ṣé ẹ wo, ẹ wá kẹ̀kẹ́ fìdílé, ẹ wá kẹ̀kẹ́ fìdílé kí wọ́n fi ti gbéyàwó rọ̀.
Ó sọ wípé gbogbo àwọn governors wa, owó tí wọ́n ń gbà láyé Buhari, times three ni wọ́n ń gbà láyé tòun, and they refuse to do anything in Yorùbá land. Ẹ fi bò tí wọ́n dànù, ẹ jù wọ́n sí, ẹ fọ́ orí wọn mọ́ Káàbà. Báwa, one minute, sir.
Ẹ ṣeun. Bó ṣe rí gan jẹ́ lẹ́yẹ sọ yẹn, bó ṣe rí gan jẹ́ lẹ́yẹ sọ yẹn. Ayé social media la wà yìí, bèbí ti ṣẹ́jú, kò sí nǹkan tó lè máa fi kankan ra lójú mọ́. So ẹni tó bá ti ṣe dáadáa, àwọn èèyàn náà máa ṣe dáadáa sí. Ẹni tí ò bá ti ṣe dáadáa, ó máa gbọ́n ṣọ̀run. Ẹ ṣeun.
Ẹ ṣeun, bàbá wa. So ẹ̀yin tẹ́rí, ẹ̀yin tí governor yín tó bá ti fẹ́ dìbò lọ́dọ̀ yín, tí governor yín bá ti ṣe dáadáa, ẹ bá wa máa lọ sọ àwọn kan tó ṣe. Governor wa ló ṣe léyìí o, governor wa ló ṣe tọ̀hún o. Ẹ ló máa bá wa sọ nǹkan tí governor yín bá ṣe. Àwa máa gbé síta, máa mi ìgbà wọn àṣìṣe lọ́wọ́ Adeleke o. Èpè tẹ́rọ àríkẹ́ iṣẹ́ ni mo fi ba mo ti ṣe èpè fún ẹ̀rọ àríkẹ́ padà. A dẹ̀ campaign fún ẹ lọ náwó yẹn, kò sí tó máa ṣẹlẹ̀. Ẹ bá wa gbóhùn sókè, sà.
Ẹ káalẹ́ máa.
Ẹ kú dédé àsìkò.
Ẹ pé tó.
Àjọ ń ṣètò ní, sà.
Pèsè takuntakun.
Ẹ ṣeun.
Àbọ̀ Ọlọ́run yóò máa bá ogun wa gbé o.
Àṣẹ, àṣẹ.
Agbára Ọlọ́run tẹ́lẹ̀ dára wa.
Àṣẹ Èdùmàrè.
Adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run ọba Ọlọ́run, Ọlọ́run Elédùmarè. Ẹ ṣe rí, aláàkọ́ ọ̀rọ̀ mi ni wípé àwa ìran Yorùbá, ká jẹ́ kí ti bàbá wa Adémọ́lá Adélékè ní Ọ̀ṣun State yìí, ká jẹ́ kí gbogbo àwa ìran Yorùbá tá a jẹ́ ojúlówó ni o, ká fi ṣe àríkọ́gbọ́n, torí ẹ̀kọ́ gidi wà ń bẹ̀.
Adélékè, yes. Ẹ bàbá ẹ̀kọ́.
Ẹ̀kọ́ gidigidi ó wà ń bẹ̀. Ṣé rí ẹni tó bá ṣe dáadáa, àwọn tí wọ́n bá rí tí ń ṣe dáadáa, àwọn ni wọ́n ròyìn rẹ̀, àwọn ni wọ́n máa ròyìn ẹ̀. Ìwọ tó sì ṣe dáadáa, irú àwọn nǹkan báyìí náà ni wọ́n ti fi ní náà ló ti ní náà ni ó ti hàn wípé o ò ṣe dáadáa. Ṣé ẹ mọ̀ wípé tó bá ṣe wípé bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ ní ìlú Nàìjíríà yẹn rèé, tàbí kó ṣe pé bí ṣe ń lọ ní gbogbo ilẹ̀ Yorùbá rèé, ó dá mi lójú wípé ilẹ̀ Yorùbá ọba ti ní ìlọsíwájú gidigidi.
Bẹ́ẹ̀ni.
Tó dá mi lójú gidi. Tó bá ṣe ní wípé látìgbà tí wọ́n ti so wá pọ̀, tí wọ́n ń pè wá ní wà Nàìjíríà, kó wá ṣe wípé gbogbo àwọn tí wọ́n ń jadarí bọ̀ látẹ̀yìnwá tí àwa yóò tó dáyé.
Tẹ́ bá ti lè mute, ẹ drop ara yín, Mr. Sumonu. Tẹ́ bá ti lè mute, ẹ drop ara yín, sà. À ń gbọ́ yín.
Gbogbo àwọn tí wọ́n ti ń ṣe adarí, tí wọ́n ti ń darí Nàìjíríà yẹn bọ̀ kírú àwa yóò tó dáyé, kó wá ṣe wípé bọ́ọ̀ náà ti ń gbìyànjú díẹ̀díẹ̀ ní state kọ̀ọ̀kan, bí bàbá wa Adémọ́lá Adélékè ti ṣe ẹ̀ẹ̀kan péré náà nìyẹn o. Tọrọ da ká sọ òdodo.
Torí ọmọ bẹ̀lẹ̀ yín.
Ká sòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀kan ọdún 4 péré náà nìyẹn o. Kó wá ṣe pé bẹ́ẹ̀ ni àwọn tàtẹ̀yìn wá kírú àwa yóò tó dáyé làwọn náà tí wà ń gbìyànjú bọ̀. Ọba sọ wípé ọ máa ṣe lọ títí ayérayé tó fi kú gan, kò sẹ́ni tí ó bọ̀ dùn. Bọ́ ọba ti ń jáde tọdún 8 tẹ́ ń lò yẹn, tó ọba lò tán, tó o tún sọ pé o tún fẹ́ dìbò, o tún fẹ́ continue padà, àwọn tẹ́ mọ̀ kó ń ṣe dáadáa, wọ́n tó tẹ̀lé ọ padà.
Wọ́n tún support ẹ.
Wọ́n tó support yẹ.
Bàbá wa, a rí i pé Ìwó lẹ́yìn ti wá, ọmọ Ọ̀ṣun State ní.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ fún wa níṣẹ́ méjì t'Adélékè ṣe.
Màmá mi, ṣe rí gbogbo iṣẹ́ tí bàbá Adémọ́lá Adélékè ń ṣe, ọ̀dà rẹ̀ mọ̀ máa ń send àwọn kọ̀ọ̀kan sí yín táwọn èèyàn mi máa ń send sí mi ní ìlú
Ẹ bá wa sọ, èmi ẹ pé mi mọ̀ pé ọmọ Ọ̀ṣun State ni. Ẹ bá wa sọ àwọn nǹkan méjì tádémọ́lá Adélékè ti ṣe.
Wọ́n gbìyànjú fún títì, láwọn títì tí a ti ẹ̀ lérò pé bóyá wọ́n tiẹ̀ lè ṣe, pé bóyá ó tiẹ̀ tá a tiẹ̀ lérò pé bóyá ó tiẹ̀ lè jẹ́ ṣíṣe láyéláyé, nítorí wípé gbogbo àwọn títì yẹn, iná lèmi náà rí táwọn èèyàn mi sì tí wọ́n sì fi ránṣẹ́ sí mi.
So ó ṣe títì.
Gbogbo àwọn èèyàn mi, bàbá Adémọ́lá Adélékè iná lọ́nà support, but wọ́n náà gbowó, wọ́n láwọn ò lè parọ́, wọ́n náà gbowó lọ́wọ́ àwọn pátì APC.
Àní kan gbowó, ẹ máa gbowó. Ẹ̀yin èèyàn wa tó lóṣèlú bá gbowó wá, ẹ gbà á, ẹ gbà á. Ẹ tó bá ṣe dáadáa ní kẹ́ ẹ dìbò fún.
Ní àhá, wọ́n ní wọ́n láwọn gbà kọ̀tẹ́ tí ò gbowó nu gbogbo àwọn. Wọ́n ní but wọ́n nítorí wípé Adémọ́lá Adélékè, wọ́n ló gbìyànjú gidi o, wọ́n ní dì nìyẹn táwọn ò fi gbọdọ̀ ṣe àbòsí.
Ọ̀dà, ẹ ṣeun, ká tún gbé kọ́.
tó Wọ́n tó wá sọ fún mi, wọ́n ní tìtorí mufti, wọ́n ní náà ní ó jẹ́ kí à ń bọ̀ rí ìbò ní Ọ̀ṣun.
Ṣé ẹ ń gbọ́, ọmọ Yorùbá?
Wọ́n láwọn ò lè parọ́ fún mi. Ọlọ́ọ̀ bá ń gbọ́, tí n bá parọ́ kọ́ lọ́wọ́ mọ́ mi. Wọ́n ní àwọn ò lè parọ́ fún mi o. Wọ́n ní kìí ṣe pé bóyá àwọn tá à ń wò nílẹ̀ Yorùbá yẹn náà, àwọn ìwò yẹn náà, kìí ṣe pé bóyá àwọn ọmọ nǹkan tí wọ́n ń ṣe, àwọn ọ̀kan àwọn ìtọ́ba dá wàhálà lẹ̀ tí ó dogún lẹ́lù, àwọn ọ̀fẹ́ ní. Kìí ṣe pé wọn ò mọ̀ pé gbogbo rádàdá tí wọ́n ń ṣe yẹn kò dáa.
Torí mufti ló yẹ káwọn yẹn dìbò fún AMBO.
Bẹ́ẹ̀ ni, ní ìlú Ìwó. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé àwọn èèyàn ti tèmi, àwọn mọ̀lẹ́bí mi, mùsùlùmí ni wọ́n láti A to Z. Ẹ̀líà àáfà ọmọ mi ká àbúrò mi kan ṣẹ̀ṣẹ̀ ṣe wọ̀límọ̀ láìpẹ́ láì jìnnà yìí ní send fọ́tò ẹ̀ sí yín. Kódà mufti bá ya fọ́tò papọ̀ kẹ́ lè bá kó lè bá dá yín lójú. Ọmọ ti tèmi gangan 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 ni.
Mufti wà bá ya fọ́tò.
Mufti wo lọ bí wọ̀límọ̀ rẹ̀. Bàbá rẹ̀ Wàrísì àbíkí ni wọ́n ń pè.
Ọ̀dà, ẹ ṣeun, ká tún gbé kọ́lẹ̀ lómi. Àwọn kan sọ ní comment section.
Ìlọsíwájú ilẹ̀ Yorùbá láwọn àǹfẹ́. Tó ẹ dákun, ẹ bá wa ṣèwádìí dáadáa nípa ọ̀rọ̀ ìrú ẹkùn ti yan Èjìgbò yẹn o. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ó dà, ẹ ṣeun gan. Àwọn èèyàn sọ pé Adémọ́lá Adélékè ó san salary arrears, àwọn owó tí wọ́n san ní ìdajì ìdajì. Wọ́n ní Adémọ́lá Adélékè wọ́n ló san fúlẹ̀. Bá a gbósòkè, ìyàwó, ẹ káàbọ̀.
Ayélàgbé Àbẹ̀ní.
Ẹ ní dààmú, màmí. Ẹ ṣeun.
Mi ò gbọ́ fún yín. Bọ̀dá Àdìsá ń kó bá mi kí ẹni wọn ṣe Àwọn alálẹ̀ ó bá wa dúpẹ́ fún wọn.
Dáadáa ní gbogbo wa wà, ṣe ilé nǹkan. Àṣẹ.
Gbogbo tó tara yín jáde pátá, wọn yàn wọ́n yanjú.
Àṣẹ, àṣẹ.
Ẹ rí lórí ọ̀rọ̀ Adémọ́lá Adélékè, ẹ̀kọ́ tó pọ̀ ló wà níbẹ̀ o. Eléyìí tí Wà ní.
Àwọn ẹ̀kọ́ wo lẹ̀yin rí kọ́?
Ṣá má.
Ẹni sùúrù, promotion back with pay. Oh, wọ́n ní Adémọ́lá Adélékè wọ́n ló fáwọn òṣìṣẹ́ ìjọba ní promotion. Ẹ máa bá mi kọ iṣẹ́ Adémọ́lá Adélékè ká máa kà á síta. Ẹni olóṣèlú tó bá ti ṣe, ọ máa fi bò lí ẹ̀ dànù, ọ máa fọ́ orí ẹ̀ mọ́ kábà, máa fi bò lí ẹ̀ dànù sínú gọ́tà ni.
Ayélàgbé.
Ìyá mi, gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ rí iṣẹ́ títa, iṣẹ́ tèmi tó yẹ kó ti jiná, òun là ń rí. Iṣẹ́ tàná tí àwọn tó bí wọn ti ṣe àárí yẹn. Ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tá à ń bímọ náà, gbogbo àwa bímọ bímọ.
Ẹgbẹ́ wa débẹ̀.
Àwọn family Adélékè, ó máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Last born ní governor yẹn o. Last born ní ilé wọn òun ni. Tí a kàṣẹ̀rù bà wọ́n lákọ̀ọ́kú. Bàbá Davido òun lẹ́lẹ́kejì. Mummy Dúpẹ́ tẹ́ rí yẹn, òun lẹ́lẹ́kẹta.
À ń gbọ́ yín, ẹ̀yin èèyàn wa, ṣé ẹ̀ ń gbọ́ wọn?
Àbíkàn inú ilé.
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń bá mi gbọ́ wọn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ̀ ń gbọ́ ìyá wa yìí? Torí tí mo ṣe pa fáànù, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Ó dà pé ẹ̀yin mọ àwọn Adémọ́lá Adélékè dáadáa.
Ẹ ọmọ Ẹdẹ lèmi.
Ọmọ Ẹdẹ ni.
Mo kàn ń gbé ní Ọmọ Ẹdẹ gangan lèmi.
Ok. Ok, ẹ bá wa tún bẹ̀rẹ̀, ẹ bá wa tún bẹ̀rẹ̀. Báwo ẹni governor Adélékè ní last born.
Iṣẹ́ tó ti jiná lénìí là ń rí lénìí. Iṣẹ́ ti tàná tí àwọn tó bí wọn tí wọ́n ṣe, àfojúwò yẹn mọ́. Síákà Adélékè ṣẹ̀rùbà wọn, òun làkọ́bí. Bàbá Davido lẹ́lẹ́kejì, Mummy Dúpẹ́ àwọn lẹ́lẹ́kẹta. Last born ní Nurudeen Jackson Ìmọ́lẹ̀, last born ní olé.
Òun ni ìyá rẹ̀ rí ìfẹ́ yẹn ní àárín wọn pé ìfẹ́ tí ìyá àti bàbá wọn gbìn láti ìbẹ̀rẹ̀, òun tán fi grow up wọn, òun ló sì wà, òun ló sì generate nínú ilé wọn dèní eléyìí. Àwa òbí náà tá máa bímọ, tá máa fẹ́ràn ọmọ kan jù kan lọ, tá tún máa gbé sójú, ẹja máa lẹ́yìn, ẹja máa kẹ́kọ̀ọ́ láti ibẹ̀. Lẹ́ẹ̀kejì, àwọn èèyàn fi ìbò ṣe ẹ̀san wà náà ó ṣiṣẹ́. Ṣé látòrí òṣìṣẹ́ ni? Ìjọba kan ló débẹ̀ ní jẹrin náà, ó ti di jẹrin ló ra mọ́tò pé kán fi kó àwọn ọmọ lọ síléèwé. Ìjọba kan ló débẹ̀ ní jẹta tán sọ pé àwọn ò ráyè gbogbo rádàdà yẹn, tí ò bá ti lè tọmọ Yorùbá lè fẹsẹ̀ rìn lọ léèwé, kán fi mọ́tò lẹ̀, tí gbogbo àwọn mọ́tò yẹn fi bàjẹ́ síbi bẹ̀. Ndélé tí Démọ́lá débẹ̀ ní Démọ́lá tún gbogbo àwọn mọ́tò yẹn ṣe fún tó tún rà fún. Gbogbo títì tí Démọ́lá wá ṣe ayélàgbé. Mo lọ síbì kan ní Ifẹ̀, ní àwọn inú oríko Ifẹ̀ tí ẹ lè lérò pé títì lè débẹ̀ láyé, gbogbo bíbẹ̀ ní títì wà pẹ̀lú náà.
Àtẹ́wọ́.
Mo lọ sáyẹn ṣe nǹkan nífẹ̀ẹ́ mi, gbogbo ibẹ̀ mo wá tún dúró, mo máa ní tún fọwọ́ ba gbogbo ọ̀rọ̀ kan dùn yìí. Ẹ wá dákun, ìwé ẹni bẹ́ẹ̀ ṣé yóò sọ kódà kó fàyẹn kalẹ̀ lọ́la pé ẹ tóun fẹ́ jẹ́ ká ẹ tẹ̀lé lélẹ̀ ẹjọ́ sáwọn èèyàn ní tẹ̀.
Ẹ̀yin ọmọ Ọ̀ṣun jẹ́ máa dìbò fún padà. Ok, à ń gbọ́.
Àwọn èèyàn máa dìbò fún padà. Ṣé wá rí Gúmi wò, Gúmi wò, ah ah, méjì tó má rè, ah, Gúmi wò, ah, ẹ jẹ́ kí n fi ọ̀bẹ bo ọ̀nà bẹ̀ yẹn, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lọ́nà bẹ̀. Ìyí tí èsì tí wọ́n mọ̀ rí òní wọ́n ti kì í ṣe wò ní kì í ṣe Ọ̀ṣun nìkan o, ní gbogbo ibi tí ń jẹ́ ilẹ̀ Yorùbá pátápátá ayé làgbé. Ẹni governor tá a bá ti dìbò fún tí ò bá ti ṣe fáráàlú pé àní ẹ̀ fún gbogbo wa lówó, owó yín ò lè kárí gbogbo wa. Àmọ́ ọ̀nà, iná, kìlú Kẹ́ máa sanwó òṣìṣẹ́, kẹ́ máa sanwó òṣìṣẹ́.
Ẹ sanwó òṣìṣẹ́.
Àwa tá à ń tajà, a máa rọ́jà tà. Nígbà tó òṣìṣẹ́ bá gbowó, òṣìṣẹ́ máa mọ̀ pé òun fẹ́ ra agbádá báyìí, òun fẹ́ ra àwo báyìí, òun fẹ́ ra kòkó bàbá sàṣù báyìí. Gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá pátápátá, be you governor, be you senator, be you councillor, tí ẹ bá ti ṣe iṣẹ́ bí ẹ̀rọ pàápàá yẹ̀yìn síbẹ̀ fún ìbò la máa fi lé yín.
A máa fi bò lé yín.
Àlédànù sí gbó.
Àlédànù sí Ẹ bá wa sọ fún àwọn èèyàn wa pé tó bá
tí wọ́n ní padà gbúròó yín mọ́. Ní àná, àríbi tí wọ́n ti pín 30,000, àríbi tí wọ́n ti pín 20,000. Àwọn èèyàn dẹ̀ gbowó wọn, wọn dẹ̀ tún dìbò.
Wọn dẹ̀ tún dìbò fún wọn.
Wọ́n lè ní ti àrí ẹ̀rọ àgẹ́gẹ́gbẹ́ fúnra rẹ̀ ẹlẹ́.
Wọ́n jákàrà ẹ̀rọ àríkẹ́, wọ́n gbà rẹ̀ sí, wọn ò dìbò.
Ṣé aráàlú kankan dìbò ńbẹ̀? Aráàlú kankan ò dìbò ńbẹ̀.
Ó dáa.
Bèbí ti ṣẹ́jú ayé ìgbà tí wọ́n fi rú jújú tó fi ń bò wá lójú.
Ó dáa.
Ó ti kú, ó ti tó bá ná ẹ lọ mọ́kà pé ẹ kó lọ mọ́ ṣàdúrà fún olóṣèlú kan, you are on your own.
Ẹ ṣeun ìyá wa. Ẹnì kan sọ pé
Èrò ti èrò mọ ibi tán ń bẹ má ṣèlú ṣérò mọ́. Ó ní gẹ̀ẹ́ kan tí mo bá pàdé ní orí TikTok, orí Black App yìí, òun lọ sí jẹ́ǹjẹ́ yẹn lọ school ní Ọ̀ṣun ni, bọ́ ọmọ Ògùn State ni. Ó lóun máa ń wò ó pé wọ̀ ló kí ló dé tọ́ lòun yẹ gbọ́dọ̀ bí eléyìí fún àwọn ní Ògùn.
Ní Ògùn State.
Mo fi ọba, mo fi alálẹ̀lẹ̀ Yorùbá, mo fi búra. Ó lóun máa ń gbọ́, ó ní jọba mi délé, ó lóun á kàn rò títí pé òun ti wà ní Ọ̀ṣun báyìí, ara òru òun kò sí pọ́kadà ń ṣe jàgàjàgà pé tó jẹ́ pé òun máa wà ní tóun bá ti lè sọ fáwọn gbọ̀ngàn àwọn lọ ní báyìí, òun ara dúró lòun máa complain títí tí tó fi máa padà sí school.
Ó dáa, ẹ ṣeun gan ìyá wa. Ẹnìkan ní wípé Governor Adeleke introduce minimum wage.
Ká fi ìfẹ́ tọ́ àwọn ọmọ, òun ló máa Jẹun ló máa.
Ẹ ṣe màá. Wọ́n ní Governor Adeleke introduce minimum wage, implemented and updated minimum wage to support civil servants. Ẹ jẹ́ tó bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute o. Lórí péjì yìí àkí máa ń sọ fún yàn o, ẹ má bínú o. Ẹ bá wa mute, ẹ jẹ́ bá wa gbósókè lórí fóònù.
Ayélujára àbẹ̀.
Àráyè gbogbo yẹn lórí ibi. Ẹ ṣe, ẹ bá wa gbóhùn sókè sàn.
Ayélujára ajá abẹ.
Bàbá mi, mo ń gbọ́ yín o.
Ṣùkú bí ọlá ọmọjọmọ lọ fojú àlọ́. Ẹ kú ètò.
Ẹ ṣeun sàn.
Ẹ wò, àkọ́kọ́ náà, ká kọ́kọ́ gbé ọpẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́.
Ọlọ́run tí ò dojú tì wá.
Ó ṣe tí ò dojú àdúrà tí wá o, ṣe tí ò dojú àdúrà tí wá.
Ẹ rí orin tí Ògúndé kọ ń jọ́ kínní àná, orin yẹn ẹ̀yẹ̀ fẹ́ máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀ báyìí.
Kí lórin náà sà?
Pé ẹ jẹ́ ká kíra wa o, ọmọ Yorùbá. Ẹ jẹ́ á kíra wa o, ọmọ Yorùbá. Ẹ jẹ́ á bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o. Òkè àgbà yẹn àti ń gùn lọ díẹ̀díẹ̀ báyìí. Tírú eléyìí tó bá lè wáyé, tó bá lè máa wáyé nílẹ̀ Yorùbá tó bá dáa.
Mr Franklin, ẹ máa lọ sórí YouTube Yorùbáwùyí. Ẹ má dé lórí TikTok, ẹ máa wá introduce ara yín fún wa. Ẹ lọ sórí YouTube wa, Yorùbáwùyí USA lẹ́wà. Ẹ máa bọ̀ lórí YouTube, ẹ má introduce ara yín bẹ́yìn. À ń gbọ́ yàrá mi.
Tírú eléyìí bá lè máa wáyé lẹ́ẹ̀kan tó bá dáa, gbogbo wa láti kẹ́kọ̀ọ́ báyìí. Ó wá kú ibi tí ẹ̀rọ àríkẹ́ máa fojú sí báyìí. Ebó ló ti kẹ́rù tó fi sá lọ yẹn. Mo sọ fún yín lálẹ́ ìjẹta wípé nǹkan tó rọra àṣeyàn ti àfẹ́ ti ọjà ẹ̀, tí kò bá ṣọ́ra, ó lè má padà rọ́jà àmọ́ láyé.
Àmọ́ bẹ́ẹ̀ ni.
Lórí ibi tó sá lọ yẹn.
Ẹ̀rọ àríkẹ́ ò sálọ kankan, AI ni.
Nínú kò sí ọmọ báyìí, àwọn èèyàn tí ẹ fẹ́ rí ní ẹ̀ látàn lọ́wọ́ tá a wà.
Ó dáa.
Torí ẹni tí Yorùbá bá sì ń fẹ́ràn, Ọlọ́run ló ń fẹ́ràn ẹ̀. Jẹ́ wá rí èyí tó túbọ̀ wá kó bá à ń bọ̀ àbí kí náà pè òun ni ti onígbẹ̀lẹ́nu tí yẹn lọ ya fọ́tò pẹ̀lú ẹ̀yìn.
Ah, ẹ ṣé o, thank you for the gift o, Jolly J.
Àtúwá dúpẹ́ lọ́wọ́ màtẹ́rí àwọn fámílì Adeleke, orúkọ gbogbo wọn ló ń rò wọ́n. Ìgbà tẹ́ ẹ̀ ń béèrè lẹ́ẹ̀kan, ẹni ta ló ń jẹ́ ìyá, ẹni ta ló ń jẹ́ màdàmú Dúpẹ́ yìí o? Ṣé mọ̀ pé orúkọ màdàmú yẹn rò wípé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àbúrò òun tún wọlé. Àbúrò ẹ̀ tún wá wọlé, orúkọ yẹn tún wá rò wípé adé mi tó lékè.
Adé ẹ̀ lékè.
Adé yẹn tún wá lékè kanlẹ̀. So kí ló kù tá a tún fẹ́? Ọpẹ́ ni. Kélé máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn Yorùbá state tó kù, kọ́ lè máa ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ń ṣe báyìí, ilẹ̀ Yorùbá á ti da. Ẹni tó bá fẹ́ gbowó wá fún wọn, kọ́ gbowó, kọ́ dìbò fún ẹni tó bá fẹ́ dìbò fún, kò jù bẹ́ẹ̀ lọ.
Á ti gòkè àgbà. Ẹ ṣeun gan bàbá Mr Sumone, bá wa gbó sókè. Ẹni tó bá ti gbowó wá fún yín nílẹ̀ Yorùbá, gómìnà tí ò ṣe dáadáa, ẹ gbowó lọ́wọ́ ẹ̀. Senator tí ò ṣe dáadáa, ẹ gbowó lọ́wọ́ wọn. Ẹ dìbò fẹ́ni tó ṣe dáadáa. Ẹ bá wa gbó sókè, Mr ṣé Sumone náà lè fún ẹ ní dààmú sà.
Ọmọ wa Yorùbá wuyì. Ọlọ́run ní kẹ́ ẹ dààmú.
Àṣẹ. Ẹ bá wa power tap o, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, máa drop yín ni o.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, ayé tí ń rí yín, ayé tí ń mọ̀ yín, ìta yóò fi wá ní gbọ́ yín mọ́. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣe pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Gbogbo ọ̀nà tẹ́ bá wá ń lọ láyé, gbogbo ọlá yín bó ṣe lè wù kó tóbi tó, tàwọn ọmọ yín ó jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ, àṣẹ.
Ọlá àwọn tó nílẹ̀ Yorùbá, ọlá àwọn tó nílẹ̀ ayé.
Àṣẹ. Àṣẹ.
So mo kí yín gidi gan, mo kí yín. So mo nínú tèmi náà fẹ́ dá sí nínú ètò yìí, ṣe rí gbogbo ohun tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa mọ̀ yí pé ẹ̀san ni. Ẹ̀san ni gbogbo ohun tá a bá ń ṣe.
Tá a bá ń ṣe láyé, bẹ́ẹ̀ ni.
Wọ́n wò pé nìkan ò wù ọ́, tẹ́nìkan ò bá wù ọ́, Ọlọ́run wù ọ́. Ṣé mo yí pé ẹ tẹ́ ń béèrè lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ pẹ̀lú tí ẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni ó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ yìí. Adeleke tó jẹ́ Isiaka gangan, torí ọmọ Ẹdẹ ni mí, torí ìbò èmi ò dìbò láyé mi láti tó tí mo ti délé ayé, torí ìbò ni mo fi kúrò ní Benin níjẹta. Òní yìí ni mo ṣẹ̀ tó padà, mo fi Ọlọ́run bá ọmọ Ẹdẹ òní mi, ọmọ Ẹdẹ mọ̀ pé àrògùn ajílàlá ọ̀sán, ọmọ akọjọ́ gbogbo dára bí ẹgbẹ́ mẹsí mẹsí àpò, ọmọ òkè sùlù ọ̀sàbàrí ọ̀sàbàrí òní kọjá lógun òní kárí màjímàsùn.
Ó ṣe.
Kì í ṣe gbogbo èèyàn lójọ́ ọmọ Yorùbá tó lè kíra wọn nítorí pé a ti sọ lẹ́nu. Ètí mo fẹ́ kí gbogbo wa kọ́ nínú ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ sáwọn ìdílé Adeleke yìí ni wípé first governor tó máa kọ́kọ́ ṣe ní nígbà tí wọ́n dá Ọ̀ṣun lẹ̀, nígbà Babangida dọ̀sùn sílẹ̀, Isiaka ni. Isiaka yìí, nígbà tí yóò máa dá orúkọ ẹ̀, kò sùn gbé orúkọ ẹ̀ nìkan jáde, ó fi Dèjì kún. Ẹgbẹ́ tí mi ń sìn o, tí mo fẹ́ jẹ́ ká kọ́ nú.
Ẹ̀yin èèyàn wa, ṣó ń tó ń clear o?
Ó fi Dèjì kún ọ̀rọ̀ rẹ̀ nígbà yẹn. Ó sọ pé Isiaka Túnjí, Túnjí yẹn gangan ni bàbá Davido. Ẹgbẹ́ tí mi ń sìn. Adémọ́lá tí ẹ wá wò yìí, òun máa ń lọ bá Isiaka yẹn, that's pé wọ́n support ara wọn nígbà yẹn. Ó ní ìyá tó bá tàjà ń bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan yẹn, ó ní àbúrò fún bàbá Dèjì, bàbá Davido gangan. Ní first time tí Isiaka fẹ́ ṣe election, tí ó wá sílé láti ìlú òyìnbó, tí mi ṣe àwàlẹ́dẹ́ ńgbà yẹn, ẹgbẹ́ tí mi. So bàbá ń sọ fún pé tí lówó lọ́wọ́, kí ló fẹ́ lọ ṣe, kí ló fẹ́ fi.
Àwọn èèyàn sọ pé òótọ́ ni o, àwọn èèyàn support yín o, à ń gbọ́ yín.
Láti máa sọ yín pé òun máa ṣe politics ní sẹ́. Bàbá Dèjì ò fọwọ́ sí ní first time. Sẹ́yìn in tó yẹ kí bàbá Dèjì gan tó wá fọwọ́ sí ń sìn nígbà tí àwọn politician yìí tí wọ́n pa Isiaka Adétúnjì ni. Ní èrò tó lọ nípa òkú Adétọ́ Isiaka yìí, èrò kékeré kọ́. Ṣùgbọ́n èrò yìí tó wà lọ́ngbà yẹn, ọwọ́ awúdìjì lórí wípé sípáyé ń fẹ́ ẹ̀gbọ́n òun báyìí. Ẹgbẹ́ tí mi ń sìn èyí tó fà á tí Adémọ́lá fi wọlé sí senator nígbà yẹn nìyẹn. Because ìfẹ́ tí wọ́n ti fi hàn nígbà yẹn, táyé ṣe tó ń fẹ́ Adeleke ńgbà yẹn, tó ń pé Adeleke gbogbo ìgbà gbogbo tó bá fẹ́ ṣe láyé, dandan ní ìlú Ẹdẹ ló máa wá. Ó dẹ̀ fi ìfẹ́ yẹn hàn.
Kò sọ lẹ́nu.
Ṣùgbọ́n nígbà tó wọlé ńgbà yẹn, gbogbo nǹkan tó ń ṣe fún bẹ́ẹ̀ ọdún 2 tó lóun gbà kó tó di pé wọ́n gbéjọba yẹn fún àwọn
Orí mi wú. Orí mi wú.
Àwọn sójà padà, kò ṣe akásẹ̀dẹ̀ ńgbà yẹn, torí pé òun ò mọ̀ pé wọn àwọn ò ní pẹ́ ń bẹ̀. Ẹgbẹ́ tì mí, ipò tí Adémọ́lá wá ń wà tó wá wà lónìí, Isiaka ló ń wà tó ti di káàpù pé òun fẹ́ tó ṣe governor padà láti gbà yẹn tí wọ́n ń jà. Gbogbo tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ láyé ni wípé kì í sowó là fi ń sayé o. Tí bàbá Tinubu tí ó bá sí ẹ̀kejì, eléyìí máa jẹ́ lẹ́sọ̀ fún wọn fún ọdún kan tó kù fún wọn láti lò. Ẹgbẹ́ tí mi sìn, torí pé èyí tí wọ́n bá ṣe ń sìn láyé òrí ká yóò dúró dowó mọ́. Ẹgbẹ́ tí mi sìn, yóò dúró de owó máa ń sìn. Èyí tí bàbá Tinubu bá ṣe, even kó ṣe pé wọn ò kọ́dà kan ní wọ́n fẹ́ pé wọ́n láti níbà yìí lọ sílùú òyìnbó, táyé ò bá ní rí wọn ò ní wọlé. Ṣùgbọ́n tí wọ́n bá táyé bá rí pé yẹ̀sìn tẹ́ ẹ ṣe rèé, tẹ́ ẹ gbogbo èèyàn nínú wàhálà àwọn náà, gbogbo ohun tí wọ́n bá fẹ́ káwọn èèyàn máa bà wọ́n jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn gbogbo àná yẹn, mo lọ káàkiri tí mo rí táwọn èèyàn ṣe kí ni tí wọ́n ń pín owó, ṣùgbọ́n ìtọ́nà bàbá ti fẹ́ tí ó máa ṣe náà ni ìfẹ́ ní kẹ́kẹ́ kájí kó wà. Ẹ̀kẹ́ tí mi ń sìn. So níbi tí Mufti tí ẹ lọ tí ẹ ń sọ yẹn, sẹ́yìn tí mo fẹ́ kí ayé mọ̀ ní pé Ọlọ́run ju èèyàn lọ. Àwọn èèyàn láyé tí ń wò yìí, àwa máa ń ṣe ni, ṣùgbọ́n tí Ọlọ́run bá ti rí àníyàn Adémọ́lá tó máa ṣe pé bá tó bá ṣe lẹ́ẹ̀kejì inú lò sẹ́yìn àníyàn àwọn tó ń bọ̀, Oyètọ́lá tí Oyètọ́lá ni òye ká ń bọ̀ wọlé. Tó bá ṣe pé ọdún 4 tí Oyètọ́lá lò, ọba fi ṣe dáadáa sọ̀fun ni, kò sí tó òfin tó ń fà wá láyè ń bọ̀ máa wọlé o, torí wípé ní ìjẹ jẹ ní ẹni bàbá Oyinlọ́lá àbí kí wọ́n pè é lódì káàpù kò ní ẹ̀yìn ẹ̀
So bàbá, láàrin ìṣẹ́jú kan, because èrò pọ̀ nílẹ̀, láàrin ìṣẹ́jú kan sà.
Ok, so Adémọ́lá kan tí ó ti kéde, ó ti wò pé bẹ́ẹ̀ pé omi ti tẹ́lẹ̀ yọjà òun, ṣùgbọ́n Ọlọ́run ọba ló wà lẹ́yìn ẹ̀. Ilẹ̀kùn tó ń sun àti ń tọ̀ ẹ̀ dọ̀bálẹ̀ tó ń dọ̀bálẹ̀ yẹn, kọ́ lọ́ba lọ́dún kó gbàdúrà wa. Gbogbo wọn táwọn fẹ́ ṣe láyé, ìwọ tó bá ní ọ̀rẹ́, tó bá ní àbúrò kan, tó ní ẹ̀kan, gbà wọn lọ́wọ́ sókè, tí wọn sókè, ẹ jẹ́ ká ga, tó bá ti ga yẹn, ẹlòmíín náà ó tó máa ṣe kí ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹ ṣeun gan bàbá wa. Gbogbo ìwọ tó bá wà lókè, máa gbìyànjú kó máa fa àwọn ẹlòmíì. Ẹ̀yin tẹ́ wá tí ẹ̀yin tẹ́ wà nísàlẹ̀ náà, àwọn tó bá wà lókè, tẹ́ bá di ẹsẹ̀ wọn mú, ẹ má di ẹsẹ̀ wọn mú pé ẹ fẹ́ já wọn bọ́. Ẹ lè di ẹsẹ̀ wọn mú láti fi gòkè. Any governor tó bá ti ṣe nílẹ̀ Yorùbá tí ò bá ti ṣe dáadáa, tó bá ti gbowó wá, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ má dìbò fún wọn. Dẹmọ mo wà, bó rọ́jú mi ṣòrínù mi, dẹmọ mo wà. Wọ́n ná 30,000, wọ́n há rice, wọ́n há gàrí, wọ́n há gbogbo ẹ̀. Ayé padà dojú, ó padà dojú wọn bolẹ̀ ni wọ́n jẹ ojú jọ́ọ̀lì. Bá wa gbóhùn sókè. Ẹ tó wà lórí fóònù tá à ń pè, tó bá ti gbé call, a máa pẹ́ lómi o. Jọ́ọ̀lì ṣe wà ń bẹ̀.
Fún mi ni. Sún yẹn, bàbá tó sọ̀rọ̀ tó ń sìn, mo kí wọn, mo sì kẹ́yìn náà fún ètò. Wọ́n ṣe sọ,
Ẹ̀kọ́ ńlá ló kọ́. Ó kọ́ ẹ̀kọ́ nípa ìṣemọ́nìyàn. Ó dẹ̀ tún kọ́ ẹ̀kọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ tó ń pè ní òṣèlú. Ẹ
À ń gbọ́ yín sàn.
Ní arúmọjẹ, ọ̀pọ̀ èèyàn náà ti ń wo nǹkan tí ẹni tó wà nípò ṣe wọ́n tó gbé ìgbésẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìjáde àwọn Adeleke yìí àti gómìnà. Ẹni tó bá fẹ́ yẹ̀yẹ́ rẹ̀, wọ́n ló ń jó.
Ẹni tí inú ẹ̀ bá dùn ló máa ń jó. Ẹni tí inú ẹ̀ bá dùn ló máa ń jó.
Ṣé
Àbí kó máa sunkún pa.
Bẹ́ẹ̀ ni mo láwọn ọ̀rẹ́ tí mi ń sọ fún pé wá ẹni tí mò ń gbọ́ pa ìbò tó ń bọ̀ yìí, ọ̀gbẹ́ni yóò wọlé. Tí wọ́n ti jẹ́ wípé wọ́n dìbò, tí ó ti pé ayé ètò ìbò yìí o, ọ̀gbẹ́ni yóò wọlé. Àwọn pé kí ni ní tí mi ń gbọ́ káàkiri láwọn tó tó mọ́ ọ̀rọ̀ ntọ́kan aráàlú ni, kì í ṣe pé wọ́n lé 100% o, wọn ò ló perfect o, wọn ní wọn ò fọwọ́ kan wọ́n àwọn, ṣùgbọ́n sẹ́ àwọn náà rí ipa ìjọba nílùú.
Nílùú. Thank you.
Bẹ́ẹ̀ni, kí ló dé tó yẹ ọ̀yẹ́ tó lá tí ọ̀rọ̀ pé wọ́n ṣe kejì?
Bí wọ́n bá ṣe rere.
Wọ́n ti mọ̀ pé kò lè wọlé. Òun tó sì mọ̀ pé àwọn lè wọlé, òun lọ gbẹ̀yàn míì, ọ̀nà gbẹ̀yàn àwọn ìlú òfò lójú wọn máa tó ń lọ.
Kọ́ má ṣẹ́jú sérò èrò mọbi tó ń lọ.
Tó ń lọ ṣe ẹni tó sì lè gbé owó rẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ ìjọba àpapọ̀ wọn.
Bóyá Tinubu ṣe rí pé nísìnyí Adémọ́lá Adélékè ti endorse Tinubu, ẹ̀dọ́ bá ṣẹ̀ ń wọlé.
Wọ́n ti sọ pé wọ́n sì ti ṣe wọn rẹ̀ mọ́. Wọ́n sọ pé ọ̀rọ̀ ìṣẹ́mọ̀nìyàn òṣèlú ń ṣe bí Adeleke yìí, òun náà fẹ́ darapọ̀ Tinubu náà.
Hello, ma.
Ẹni sùúrù ẹ fún ìṣẹ́jú kan.
Ah, mo
Wọ́n yẹ bàbá wa lórí TikTok, ẹ jẹ́ fún wa ṣẹ́jú kan. Ó yẹ ẹgbọ́n sókè ìyá, ẹgbọ́n sókè ìyá, ẹ ṣeun. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà, à ń gbọ́ yín, ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ti fẹ́mi náà lóye o. Wọ́n ní, "I personally appoint Yorùbá Wuyi as the president of my hometown, Ìjẹ̀bú Òde, all the way from California." Ẹ ṣàfẹ́ já mi lọ́rùn. Ẹ bá wa gbóhùn sókè láti ìlú Kwara. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù àti gbé kọ́ yín. Ẹ gbóhùn sókè o. Nàìjíríà ẹ dé nìyẹn o. Látòdìdí bàbá wa Ṣọlá Jọ̀ǹbù, tẹ́ bá ti wá sórí show, ẹ má ṣe nǹkan tí màá fi mọ̀ pé wà lórí show ṣáá ni. Kí ni mo ṣe fún yín? Láti Kwara kí lọ jẹ president níjẹ̀bú, ẹ̀ẹ́dẹ̀ jọ̀nà, kí ni mo ṣe? But thank you for the super sticker. Ọwọ́ yìí á máa lọ sókè. Àwọn fans mi ní kà níyí. Bàbá mi Ṣọlá Jọ̀ǹbù, wọ́n ní kà níyí o látòdìdí Kwara. Ah, ẹ jọ̀ọ́, k'anybody má send, ẹ má send comment yín sórí fóònù mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. If you want to have any comment, just put it on the comment section. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. I don't want to see anybody sending me message on phone for now. Ẹ bá wa gbóhùn sókè sàn.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ̀rù Àbíkẹ́ lórúkọ arábìnrin yẹn, ó ti wọlẹ̀ bí àṣà, ó ti wọlẹ̀ bí àrá. Àbíkẹ́ ti wọlẹ̀ bí àrá o.
Ẹ̀rọ Àríkẹ́, Àríkẹ́ máa ní ẹ káwọn Àbíkẹ́ gbé lọ sí station. Ẹ̀rọ Àríkẹ́.
Èpè ẹnu ẹ̀ tó ń ṣẹ́ni kó máa bá lọ. Àbíkẹ́ ti wọlẹ̀ bí àrá o. Adélékè ti gòkè àgbà o. Ó dàbọ̀, èmi òun fẹ́ kí n máa pẹ́ lórí aago.
Kẹ tó bá pẹ́ lórí aago, ẹ ṣe ẹni sùn kẹ tó lọ tó bá fi lè cut máa wo ní pé mo burú díẹ̀. Ẹ ṣe orin fún Yorùbá Wuyi page. Kẹdẹ send ẹ
Mo ti kọ́ títí ìgbà tí mi ò rẹ́ni tó máa pè mí lásìkò ni.
Àní kẹ ṣe orin, ẹ ṣe orin fún wa, ẹ bá mi ṣe orin torí ẹ ṣe orin fún Yorùbá fún màmá play every time.
Ẹ Màá send ẹ̀.
Ẹ ohun yìí yẹn ò lè dùn tó bẹ̀yẹn, kẹ́ wá máa kẹ́kọ̀ọ́ wá sọ kẹ́kọ̀ọ́ wá Àbíkẹ́ ti wọlé.
Ó ti wọlé bí àrá.
Ẹ jẹ́ ẹ bá mi ẹ ṣorin fún mi. Àbí ẹ̀yin tèmi, kí lẹ sọ?
Nǹkan tí mo fẹ́ sọ ń gbà yẹn ni pé kí Yorùbá wuyì kó má máa bínú, káwọn èèyàn má máa kojú ìjà sí. Kò sẹ́ni tó kojú ìjà sí Yorùbá wuyì tí ò ní ṣubú lulẹ̀. Wọn pé ọ̀rọ̀ àná tí Yorùbá wuyì bínú sí, òun ló mú Àbíkẹ́
Ẹ̀rọ Àríkẹ́.
Òun ló kìbọnú rẹ̀ pátápátá yìí. Àbíkẹ́ Yorùbá wuyì sọ pé òun ò fẹ́ sọ̀rọ̀ sárábìnrin yìí o, but nǹkan tóbìnrin yìí ń sọ ìyá bí amọ̀ lòun, òun ò lè jẹ́ kó máa ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ nítorí wọ́n fẹ́ fún wọn ní right àti bóyá 1,000 àbí 2,000 ẹ̀rẹ̀ ń ṣépè fún gbogbo. Mo lè pe Ìrágbìjí lóòótọ́ lóòótọ́ ló ń ṣépè yẹn.
Ó ṣépè yẹn á rí bẹ́ẹ̀.
Ẹ mo pè Ìrágbìjí lóòótọ́ ló ń ṣe èpè yẹn. Ẹ ṣá máa bínú sí, má bínú sí, bó bá bínú sí wà jèrè ní kíá, bó bá bínú sí Yorùbá wí máa bínú sí, bó bá bínú sí o, wàá forí gbé o, wàá forí ko, wàá kó jápa, wàá kó jápa.
Ó dáa, àbí ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá yìí, mo like ohùn wọn gan. Ó dáa ọ̀tà, mo like ohùn wọn, ohùn wọn yẹn ẹ̀hùn tolúwa ni ẹ bá wa gbó sókè. Mo like ohùn tó bá láwọn kọrin báyìí. If you go to TikTok, Odùduwà has arrived, máa fún yín ní blow lẹ́nu. TikTok òṣùwò lẹ́nu lọ. Ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀ lórí YouTube wa, ìtẹ̀wà nílùú òyìnbó. Ó yá, ó yá, ó yá, ìtọ̀rọ̀ ẹ tolúwa ni a máa drop yín o. Àtúngbà yín lórí page wa, kẹ́ wá gbẹnu sórí page wa. Ó yá, ẹ sọ̀rọ̀. 2 minutes, èèyàn pọ̀ lórí fóònù náà. 2 minutes for now. Ló kó bá wọn wo.
Tó fà wọlé, tó fà sókè. Tó bá wí pé wọn ò APC wọn lónìí. Tí wọ́n bá wà ní APC wọn, wọ́n lè má fà á mọ́ra, wọ́n pe olórí oko pé tó bá di 2030, bẹ́ẹ̀ la ṣe lè ṣe ṣe.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí, wọ́n pè wọ́n ní kò ní wọlé lẹ́yìn tó ní ọkọ̀ ìbá wọnú APC o. Adeleke fẹ́ wọnú APC. Àwọn eléyìí ni wọ́n
Ó ti pa, ó ti pa. Alábòsí ni, alábòsí ni Yorùbá Wuyi fans, alábòsí, alábòsí. Ògún gbọ́, Ògún gbọ́, alábòsí ni wàhálà. Ẹ ti ṣàbòsí àwọn APC, ẹ bá gbọ́ sókè. Alábòsí ni, ẹ bá gbọ́ sókè àti gbé kọ́ọ̀lù yín lórí fóònù.
Mo ti fẹ́ pè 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 pè. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí lady yẹn? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ó rò bóun máa jẹ lọ ni, kò dẹ̀ mọ̀ wípé olóṣèlú ìwọ̀nba lèèyàn lè gbèjà wọn mọ́.
Wọ́n ya wèrè ju màálùú lọ. Olóṣèlú Nàìjíríà, wọ́n ya wèrè.
Olóṣèlú, ṣé rí nǹkan tó wá ṣe yẹn, tí ò bá ṣọ́ra, kì í tẹ́ ṣe tí ò bá, ó máa kó bá gan, in the sense pé òun wá popularity láàárín gọ́vnà yẹn ni, kò dẹ̀ wẹ́ pé òun ló máa jẹ̀bi ẹ̀. Tẹ́ bá rántí ìyá Agége kan gbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, tó ń bá wọn pò, tó ń bá wa Yorùbá Nation pò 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 lágége, tó tún lọ sílé ọba lábẹ́òkúta, tó sọ pé tó sọ nọ́sẹ̀sì yẹn, òun náà sì máa fi pe pátá ẹ̀ tó bá yá. So eléyìí á kọ́kọ́ àwọn ọ̀yà wa tó jẹ́ wípé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń gbé sórí. Òṣèlú kò sí bóyá fẹ́ ṣe, o tún fẹ́, o tún wá ṣe, o tún wá ṣépè fún àwọn èèyàn, kò fẹ́ fún ní nǹkan tí ò ṣe pé ìwọ fúnra ẹ ló fowó iṣẹ́ ẹ ṣiṣẹ́ ẹ tó fi rówó yẹn. So onídìí eléyìí kọ́ àwọn ìyá wa tó kù lọ́gbọ́n, tàbí ẹnikẹ́ni tó bá ń jà fún olóṣèlú, tàbí pé wọ́n tẹ̀ fún yín láǹkárá. Election yẹn ó ti fi show wípé Nàìjíríà sì máa dáa.
Tó bá yá, wọ́n máa gbowó lọ́wọ́ wọn lójú wọn báyìí, wọ́n máa fi gàró sọ. Ṣògbọ́n tèmi kàn fẹ́ contribute yẹn. Eléyìí á kọ́ àwọn ọ̀yà wa tó kù tó máa ń gbowó ranù, tó máa ń gba aṣọ kiri títì. That is not election.
Tó bá ti gbówó wá kàn gbà, tó bá ti gbàṣọ wá kàn gbà, kàn má dìbò fún ẹ.
Tó bá ti gbówó wá lọ́wọ́ wọn, kán gbà lọ́wọ́ wọn báyìí, kán lè máa fi ra cake, sardine lójú wọn, kán má dìbò fún wọn. Ẹ rí pé gbogbo ara wa lọlẹ̀ because owó tẹ́ ti gbà yẹn, òun kọ́ ló máa là yín. Rice ìdajì ike tó ń fún yín yẹn, òun kọ́ lẹ máa jẹ fọ́dún 4. Tó bá wá yá, ẹ̀ wá máa ranjú wá mọ́ àwa tá a wà l'abroad bí pé ká send owó, ká send owó. Whereas ẹ ti ta ogún yín, ogún ọmọ ọmọ yín ẹ ti tà á. Ẹ́ so nídìí eléyìí, èmi kàn fẹ́ contribute sí pé eléyìí akọ́ wọn tó kù lọ́gbọ́n tó náà òun àríkẹ́ ètò àríkẹ́ àbí kí ló ní òun jẹ nonsense nìkan tó ń ṣe yẹn.
Ẹ fọ̀rẹ́ mi
So àdúrà wa gbà ọ, Ọlọ́run á tún, Ọlọ́run á jẹ́ kán gbọ́. Tó bá gbọ́, ó máa wúlò fún ọ. Tó bá dẹ̀ gbọ́, àwọn ọmọ ọmọ wọn máa bá bẹ̀, because eléyìí máa wà nínú ìtàn wípé òun ṣiṣẹ́ fún governor kan gbà yẹn tí ò dẹ̀ bọ̀ tí tó dẹ̀ ní fún ní post lòun wá ṣẹ̀dẹ̀. Tó onídìí eléyìí kọ́ wọn tó kù lọ́gbọ́n. Next election, tó bá gbówó wá, kán gbà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe. Odua has arrived. Mi mọ question tẹ́ béèrè. You can ask your question again. Odua has arrived. Ẹ béèrè question yín again. Mi mọ kọ́ tẹ́ béèrè. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa. Congratulations. Ẹ̀yin ẹ tẹ bá wa kí Governor Adeleke fún congratulations, à ń gbọ́
yín. Kò bá kíkí dé rárá lálẹ́.
Ẹ fẹ́ jà.
Ìyá ó ní àáfàá kan, àáfàá kan tó máa ń lọ sọ́dọ̀ olóyè báyìí. Àáfàá kí àáfàá kẹrí ẹ̀ṣẹ̀ àwọn aláìṣẹ̀ ẹ tó ń tágẹ̀ ní Ọ̀ṣun yẹn, àbí àáfàá kí.
Ah, kí ló dé? Kí làáfàá kí mo tún ṣe?
Àbí ṣé wà lórí program ni?
Orí program mo wà o.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dáa. Ṣé bí àwọn èèyàn burúkú wà náà, àwọn Yorùbá wa tó jẹ́ pé mo ń sọ̀rọ̀ yẹn lánàá, ṣé ọ̀rọ̀ politics ń sìn ti di pé kí Yorùbá kọ́kọ́ máa wéṣẹ̀ ní ọmọ lọ́mọ lórí ọ̀rọ̀ politics àti OPC àti APC? Yorùbá kan náà kọ́ ni gbogbo wa. Ṣé ká bá kọ̀yìn ara wa síra wa nítorí ọ̀rọ̀ politics ni? Afáàkìmù ẹ, tó bá jẹ́ pé abiyamọ ni ẹ, gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí ẹ̀mí wọn lọ sí yẹn, ẹ wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ ṣáà ni pẹ̀lú eléyìí tó gbogbo tó sọ yìí.
Kí làáfàá kí mo sọ?
Ṣé ọ̀rọ̀ politics ọ̀tọ̀, ọ̀rọ̀ bó ṣe ń pa àwọn ọmọ ọlọ́mọ yẹn kò jáde lọ́sùn yẹn kó sọ̀rọ̀. Àní wọ́n ní kò lè tán lára ọmọ ọba kó má kú dànsákì, kò lè tó àwọn ìwà jàgídíjàgan yẹn ò lè tán lára wọn láyéláyé. So kí wá kí ni ọ̀rọ̀ Christian? Òun sọ pé torí pé Adémọ́lá Adélékè wọlé, òun nítorí pé ó jẹ́ Christian, pé àwọn pásítọ̀ kan jáde, wọ́n sọ pé Adélékè ló máa wọlé. Ṣé sórí àwọn olèmí pé ṣá bó ṣe ń pa àwọn ọmọ ọlọ́mọ ò jáde kó sọ̀rọ̀ pé
Bàbá wa, ẹ mọ̀ kan, ẹ ti bínú jù débi pé ẹ̀rí kìíní yẹn explain fún wa. Tẹ́ bá lè ṣe wá ní oore kan, ẹ send ẹ̀ sí mi sí kí n download ẹ̀, kí n play fáwọn èèyàn. Ṣé ẹ ní fídíò yẹn lọ́wọ́? Because inú ẹ ti ń bínú.
Ó wà lọ́wọ́ mi.
Ẹ send ẹ̀ sí mi.
Ìdí mi ń rò pé àfáàkì tó yẹ kó ṣe nínú ilé ẹ̀ tó ti ń fẹ̀kun tí gbogbo ńlàkún tó ń làágùn yẹn, ó yẹ kó yọ wáyà náà kó dẹ̀ gbà dání. Ìyẹn mo máa mọ̀ pé inú ń bí àwọn èèyàn burúkú yìí. Wọ́n ṣe ń gbèsè ní ọmọ ọlọ́mọ torí ọ̀rọ̀ politics, àtẹ̀tẹ̀ ní kó wọlé, àtẹ̀tẹ̀ tó wọlé, kì í ṣe Yorùbá kan náà ní gbogbo wa ni. Tèmi kò ti túlù ṣe ni. Wọ́n wá jáde, òun sọ pé ó fún àwọn pásítọ̀ yẹn, wọ́n challenge àwọn pásítọ̀ kan kìíní kan. Ṣé yẹn ló kù wá kúnú ìlú yẹn ni? Àwọn èèyàn burúkú pọ̀ ní ìlú yẹn gan. Ẹlòmíì ẹranko ni wọ́n kàn fa àwọn ọ̀dọ́, wọ́n kàn fi bora ni. O ò jáde bọ́n ṣe ń wèsè mọ́ ọmọ ọlọ́mọ. Ó wá jáde ń sìn torí ọ̀rọ̀ kí Yorùbá sí Yorùbá. Èyí tẹ̀ ń kọ́ yìí Yorùbá síra wa náà lélẹ̀. Ẹ̀yin èèyàn burúkú yìí. Ẹ gbogbo yín lè máa jèrè iṣẹ́ ọwọ́ yín nínú ìlú yẹn. Gbogbo ọmọ ọlọ́mọ tí ẹ̀mí wọn lọ sí yẹn, ẹ ó kù yóò kọ lọ́hùn. Tẹ́ bá jẹ́ pé yín náà bá bẹ́ẹ̀ bá bímọ tí yín náà ló kù. Àwọn ọmọ tí yín náà ò ní kọsẹ̀, wọn ò ní ṣípa, wọn ò ní kọsẹ̀ ìkọsẹ̀ yẹn.
Bàbá wa, ẹ má wulẹ̀. Tẹ bá ní fídíò yẹn lọ́wọ́, ẹ send ẹ̀ sí mi nísìnyí, ẹ send ẹ̀ sí mi nísìnyí, ẹ ṣé.
Ah, mo ti send ẹ̀ sí tó wà bẹ́ẹ̀ náà.
Ìgbà wo lẹ ìgbà wo lẹ send ẹ̀?
Mo ti send ẹ̀ sí Ó wà lórí, mo ti send ẹ̀ gan kẹ́ tó bẹ̀rẹ̀ program gangan. Mo ti send ẹ̀, mo lọ ra ẹyin ní Mákindé, mi ti rí miss call yín.
Ẹ jẹ́ kí n wò.
Mo ti send ẹ̀ rí tẹ́ báyìí bó pressure wà lára ẹ̀ gan, bó ṣe wà tó ṣe ń sọ̀rọ̀ yẹn, tó orú burúkú ń jáde lára ẹ̀. Mo ń sọ fún mi ní nǹkan tó nǹkan kan, mo ń wò pé ah, nǹkan kan ló yẹ kó dẹ̀ ṣe tí ò bá dẹ̀ mọ́ mi inú, wàá dẹ̀ lọ síbi tí wáyà náà wà, wàá dẹ̀ mú dání. Ah, bóyá o lè lọ bọ́, bóyá o lè bọ́ lọ́hùn jà, kó lọ bínú, kó lọ bọ́ lọ́hùn jà náà. Mo send ẹ̀ sí yẹn rí àwọn èèyàn burúkú yìí.
Mo ti rí, yẹ kí n play fáwọn èèyàn. Èèyàn wa, ẹ ṣe gan. Èèyàn wa, ṣé ká play àfọ Akeem? Èèyàn wa, ṣé ká play sí àfọ Akeem?
Mo wá láti wá challenge ni àwọn fake pastors tí wọ́n ń dọ́gbọ́n campaign nínú church fún Adeleke. Kò sẹ́ni tó ní kí pastor má campaign fún ẹni tó bá wù. Pastor lè campaign fún Adeleke, wọ́n lè campaign fún ẹni tó bá wù wọ́n, ṣùgbọ́n kí wọ́n má parọ́ mọ́ pé àwọn ríran. Gbogbo àwọn fake pastors tí wọ́n ń parọ́ àwọn ríran, àwọn ẹni táwọn rí, àwọn Adémọ́lá làwọn rí lórí àga. You are all liars. Òpùrọ́ ni. Mo challenge yín. I challenge all the pastors. Gbogbo ẹ̀yin pastors tó jẹ́ pé ẹ̀yin fake ìyọ̀nà rírí, ẹ̀rùn irọ́ lè ń pa. Démọ́lá lè rí lórí àga. Technically, strategically, ẹ̀ńdọ́gbọ́n campaign fún àwọn ọmọ àjọ yín ni. Ẹ̀ rí na irọ́ lè ń pa. Nítorí kẹ́ ẹ máa campaign just because Démọ́lá jẹ́ Christian, deputy ẹ̀ jẹ́ Christian, lọ́jọ́ kẹ́ ẹ máa campaign. Ẹ má parọ́ fún wa mọ́. Àìsàn màná àti gbọ́n, àti gbọ́n, àti gbọ́n. Irọ́ lè ń pa. Àwọn fake preachers wọn parọ́ pé ẹ̀rí náà ìran kí lẹ rí, ìran wo lẹ rí, ìran wo lẹ rí? Just because the incumbent governor is Christian, the deputy is Christian, ẹ fẹ́ secure power yẹn for 8 years. So tẹ bá fẹ́ campaign, campaign fún kan, kò sẹ́ni kankan tó di lọ́wọ́ láti campaign, láti máa campaign fẹ́ni tó bá wù. Tọ́tẹ́ wa máa parọ́ pé ẹ̀rí náà, ẹ̀rí náà rí pé ojú yẹn máa tó bó.
Tortoise wins. Upset for the ages.
So I would ask the board, what if
Ẹ máa rí pé ẹ̀rí nǹkan kan. Mo challenge yẹn pa gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́lẹ̀ ẹ̀rí náà yẹn. I challenge you. Mo challenge yín. Ẹ jẹ́ kájọ challenge ara wa. Ẹ jẹ́ kájọ challenge ara wa. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́lẹ̀ ẹ̀rí náà yẹn, ẹ jẹ́ àjọ challenge ara wa. Èmi ti challenge yín pé ẹ̀rí náà fake lẹ́rí, pé ẹni tẹ́ rí lórí àga, ẹ̀ ń àdọ́gbọ́n campaign ní ẹ campaign sànsàn fẹ́tẹ́ bá fẹ́ campaign fún, ẹ má fi ìran rírí pé ẹ̀rí náà, ẹ̀rí náà kankan. Just because Demola jẹ́ Christian ara yín, deputy náà jẹ́ Christian, so ẹ fẹ́ kí wọ́n secure power yẹn for another 4 years. Ẹ campaign straight, ẹ go straight forward, ẹ go straight forward. Ìran kẹlẹ̀ rí, ìran kẹlẹ̀ èmi challenge yẹn pásítọ̀ yẹn. Èmi ọ̀sọ̀ fún mi pé tó bá dọjọ́ Sunday tí Monday.
Ẹ jẹ́ ẹ̀yin èèyàn wa, ẹnìkan sọ pé àwọn ò gbọ́ nǹkan tó ń sọ. Ṣé ẹ gbọ́? Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ ń wò wá, ẹ̀yà bàbá wa kan àbí ìyá wa kan náà kọ́ ní comment section, wọn láwọn ò gbọ́ nǹkan tá a fà kí mò ń sọ. Gbogbo ọ̀rọ̀ báyìí kò tiẹ̀ kò make sense sí mi.
Ẹ káàlẹ́ o, Yorùbá wuyì.
Ẹ má tí kalẹ̀ ní sọ ìjà, àwọn èèyàn wà lórí fóònù náà, ìṣẹ̀dé ni. Ẹ káàbọ̀ sàn. Ṣé tẹ́ bá pẹ́ bá ń gbọ́, ẹ bá wa kọ sí comment section kí n máa play video, kí n máa wá wo.
Tí wọ́n ń sọ agbóhùn tó ń sọ.
Ẹ gbọ́.
À ń gbọ́ gbogbo tí wọ́n sọ pátápátá.
Ẹnì kan lè sọ pé àwọn ò gbọ́ ní àwọn ò gbọ́. Ẹ kí n wọ́n náà tó kí n. Ṣé èèyàn campaign fún ẹni tó bá wùn? Ṣé báwọn náà, you see all this afa, mi ò fẹ́ máa bá wọn ní rapport. Ṣebí àwọn àfa kan náà gbé láwà ní bọ́ta tó ń ṣe à ń bọ̀ àti dé kinní kan kinní kan. Why is he not talking about them? Why is he talking about àwọn pásítọ̀ láwọn orí náà wípé kinní àbúrò ẹ̀rọ family àwọn ló máa wà ń bẹ̀? Ẹ bá ń gbọ́, yẹ kí n play ẹ̀.
Monday nísìnyí máa tó fẹ́ pé ẹ̀rí náà kankan, ẹ kàn fẹ́ máa play pẹ̀lú ọpọlọ wa.
Ẹ ṣé wọ́n.
Ìran wo lè rí? Ìran wo lè rí?
Ok, ó ṣe fídíò yìí ní 3 days ago. Ó tó bá di àná, tó bá di èní Sunday, wọ́n sọ fún wọn pé wọn ò rí nà kankan. Ẹ dákun, sáwọn pásítọ̀ yẹn rí nà àbí wọn ò rí nà? Ṣadémọ́lá Adélékè ṣó gorí àpè àbí kò gorí àpè? Congratulations lẹ́ẹ̀kan sí Adémọ́lá Adélékè. Ẹjẹ́ àgbẹ̀ yín lẹ́fẹ̀ẹ́ gbọ́ ọ̀rọ̀ wọn, mi ò ń gbọ́ àwọn ilé.
Ayé ti já, ayé ti gbá kọjá gbogbo wọn dáradára yẹn.
Ayé ti já, ó ti gbẹ́lẹ̀. Ẹ kò wá sí pásítọ̀ ọ̀dà kan ní pásítọ̀ yọkàn ìyọ̀dẹ̀ pásítọ̀ yẹn, pásítọ̀ yẹn nìkan, pásítọ̀ kan, gbogbo bí pásítọ̀ bíi mẹ́jọ, pásítọ̀ tí mo oríṣiríṣi pásítọ̀ wọn máa ń lọ online táwọn sọ pé kíni kan Adémọ́lá, I see Adémọ́lá on the throne, ìsọ̀lẹ̀ Adélékè, I see on the seat. Irọ́ burúkú ni, irọ́ burúkú ni. Ẹ rí na kankan, ẹ rí na so.
Tẹ bá rójú ẹ̀gbọ́n, ojú ẹ̀ le koko.
Ẹ̀rí náà. Ìran ẹ̀rí na rárá, ẹ̀rí na kankan, ẹ̀rí na. Ẹ má fi yẹn tú wa jẹ, ẹ má fi tú wa jẹ. Ìbò dídì, ìbò àwọn èèyàn ni yóò sọ. Oníkálukú lọ dìbò ìyẹn lọ́jọ́ kínní, lọ́jọ́ sáwọ́dì. Nígbà táwọn kálukú bá dìbò, ìbò ni yóò júwe. Wọn ní àlà ni yóò kókó ọ̀lẹ́ hàn, àlà ni yóò kókó ọ̀lẹ́ hàn. Gbogbo ẹ̀yin pásítọ̀ pátá, Démọ́lá nìkan lẹ wá rí lórí àga, ẹ̀rẹ́ lómi lórí àga. Démọ́lá nìkan lẹ rí lórí àga. Ọlọ́run ọba o. Ah, Ọlọ́run. Àwa tí ẹ̀yin tẹ́ gbé Adémọ́lá lọ́wọ́, mo bá yín dúpẹ́.
Ó dùn wọ́n. Ó dùn wọ́n.
Ẹ̀yin tẹ́ ń ṣe títí ọmọ àlù, àbá yín dúpẹ́. Èèyàn lè ṣòṣèlú, èèyàn lè dìbò fún yàn. Àìmọye nǹkan ọ̀dà àti ká sọ pé nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta ló lè sọ̀yàn lólóṣèlú. Bóyá orí candidate tó jẹ́ pé ó di ọmọ àlù rẹ̀, ó lè torí ẹ̀ lólóṣèlú. Ẹni tí ó ń contest yẹn, ó ń ṣe dáadáa láwùjọ, kí tiẹ̀ sọ ọmọ àlù rẹ̀, ó ń ṣe dáadáa láwùjọ, ó lè torí ẹ̀ lólóṣèlú. Ẹgbẹ́ tí ó tún gbé candidate kalẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹgbẹ́ yẹn dáa, ó lè torí ẹ̀ lólóṣèlú. Mo sọ táwọn ìdáná pé we are all political animals, we are all political animals. Kò sí ẹni tí ń bẹ nínú ayé tí ìṣòlóṣèlú.
Èmi ò ṣe political animal o.
Kò sí ẹni tí ń bẹ nínú ayé tí ìṣòlóṣèlú.
Ṣé political animal lẹ́yìn?
Omi yóò fi okú òlé hàn.
Èmi ò ṣe political animal o.
Kẹ́nìkan wá máa parọ́ pé, "Ah, I see somebody on the throne, I see somebody on the seat." Kí ni kan ìrọ̀ burúkú ni? Fake pastor nìyẹn, fake ni. Ẹ̀ ń ọgbọ́n, ẹ̀ ń fi làákàyè wá ṣeré, ẹ̀ ń dọ́gbọ́n campaign fún ọmọ àyà yín ni. Ẹni tó jẹ́ ti tèmi, ẹni tó fẹ́ Ìkirè yóò ṣe rere. Ọmọ àlè Ìkirè ni ò ní dìbò fún Adémọ́, ni ò ní dìbò fún Mùnírùdín àbọ̀.
Muniru.
Ọmọ àlè ìlú Ìkirè, ẹni tó fẹ́ Ìkirè yóò ṣe kíni, yóò ṣe rere. Ọmọ àlè ìlú Ìkirè ni ò ní dìbò. Mo tó tán sọ, ọmọ àlè ìlú Ìkirè. Gbogbo ẹ̀yin tẹ́ bá pín owó, ẹ̀yin olóṣèlú tẹ́ bá lọ pín owó ní Ìkirè, ẹ fowó ṣòfò ni o.
Wọ́n láwọn ará Mali. Àwọn ará Mali.
Ẹ fowó ṣòfò ni o. Olóṣèlú tó bá pín owó ní Ìkirè, ó fowó ṣòfò, ó fowó jóná ni o. Ta ló ní mú sókè? Kí ló fẹ́ sọ tó fi ní kí n gbé yẹ o? Kí ló fẹ́ sọ tó fẹ́ takò mi ni? Ọmọ àlè ìlú Ìkirè, ọmọ tó bá jẹ́ ojúlówó ọmọ Ìkirè, wàláyì wàláyì, yóò máa tẹ̀pín àpìlà fún Mọ̀nẹ́rùdín, Mọ̀nẹ́rùdín Bọ́lá Oyèbánjí.
Munirudeen.
Mọ̀nẹ́rùdín.
Munirudeen.
Ugbòlì wátọ́ ní mìíràn yìí máa ní, ugbòlì wátọ́ ní mìíràn yìí máa ní. Gbogbo ẹ̀yàn wọn bíbí ìlú Ìkirè, tẹ́ wà ní Àbújá, tẹ́ wà lẹ́kọ̀ọ́, tẹ́ wà ní, ẹ máa lọ kiri báyìí báyìí báyìí, ẹ máa lọ kiri, ẹ máa lọ kiri, ẹ máa lọ kiri. Ẹ gbọ́dọ̀ má dìbò.
Ẹ má lọ sí Ó máa fún ọ lówó.
Ẹ gbọ́dọ̀ má dìbò.
I started a business to give old folks a new life, and Chase has
Kó máa lọ sí Ìkirè, ó ló máa fún ọ lówó ní kí ó lórí àwọn àbá yìí. In fact, I don't mi tẹ sọ̀rọ̀ kan nípa wọn because they are bed of They flock together.
supported me from the beginning.
Never rush to sue the other driver after a
They are one of bird of one feather, they flock together. Mo fẹ́ wá àwọn tí wọ́n ro òṣùká sórí ni o. Àti dé, à ń bọ̀, kíní kan kíní kan, àwọn ti dé, àwọn lọ sí kíní kan, whatever whatever.
car accident. There may
Mo fẹ́ wá gbé fídíò yẹn wá, màá sì gbé fídíò yẹn wá, yẹ ká kọ́kọ́ gbọ́.
be a much smarter way to get paid a much
Ẹ gbọ́dọ̀ má dìbò. Ẹ má jẹ́ kí àwọn fake preachers, àwọn fake pastors kán fi ìran rírí tí wọ́n rí yẹn. Wọ́n rí náà gbà títí Bọ́lá Tinubu náà, wọ́n rí náà títí Tinubu pé kò ní débẹ̀, ó débẹ̀ o. Àwọn fake pastors wọ́n rí náà o. Àwọn abárí náà ní sí àbọ̀ táwọn rí náà sí Bọ́lá náà pé àwọn òrì Bọ́lá lórí àga yọ̀ọ́ yà lẹ́nu pé Bọ́lá níbẹ̀ lórí àga. Ẹ lulẹ̀, ẹ máa lulẹ̀, ẹ máa lulẹ̀. Àwọn pásítọ̀ kan rí náà ni mo bá wí o, kì í ṣe gbogbo pásítọ̀ o. Àwọn arínà ìké, àwọn pásítọ̀ kan rínà ìké lọ́jọ́ pé Démọ́lá nìkan ni wọ́n rí náà dípò nìkan níbẹ̀ lórí àga. Àwọn iṣẹ́ owó wọn náà ń ṣe. I cannot blame them. Gbogbo àwọn pásítọ̀ tí wọ́n rí náà ìké yẹn, iṣẹ́ owó wọn náà ń ṣe. Yọ̀ọ́ yà lẹ́nu pé ẹ máa lulẹ̀. Yẹ̀yẹ̀ ni máa ń dùn yẹn o. Ẹ máa lulẹ̀. Ẹ lọ, ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ bíbí inú Ìkirè, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ dákun. Mùnírùdín, he is a God fearing, very humble, very humble.
God fear.
Kò ní tẹ̀lé lójúmọ́lẹ̀, kò sì ní bá wà lójú jẹ́.
Ó fi àhálà gan. Ọlọ́wọ́ á tọ́jú àwọn àfáà gan.
Wàláyà bọ́ọ̀lù kan, gbogbo ọmọ bíbí ìlú Ìkirè all over the world, ẹni Ìkirè ò ní bàjẹ́. Ẹni tó fẹ́ ìlú Ìkirè yóò ṣe rere.
Ẹni tó fẹ́ ìlú Ìkirè yóò ṣe rere. Ẹni tó fẹ́ ìlú Ìkirè, ọmọ àlè Ìkirè ni ò ní dìbò fún wọn Bọ́lá. Ọmọ àlè Ìkirè. Kódà senator náà wa, Bọ́lá ni ó dìbò. Senator náà wa, Bọ́lá ni ó dìbò. Ọ̀nà dìbò náà wa, Bọ́lá ni ó dìbò. Senator tẹ̀ wá láti Ìkirè, ẹ̀rí pé Bọ́lá ni ó dìbò. Ah, ìyá gbogbo wa ti wà ní Ìkirè báyìí. Olùkọ́ ìdí, the first female speaker in Africa, ìyá ti wà nílé torí election yìí, torí election.
Tó bá yẹ pé pásítọ̀ kan ló bọ́ta tó sọ wípé gbogbo ọmọ Ìkirè tó bá ti dìbò fún ẹ̀hún, kí lorúkọ ẹ̀, bàbá yìí ti ń jẹ́ Jackson Oníjó, wípé ọmọ àlè ni, ẹ ti ráwọn àáfàá wọn ti máa tú bọ́ta. Ẹ wò, ṣé ẹ ń gbádùn ẹ ní? Because èmi ò rí nǹkan tó tiẹ̀ mú tó make sense. Mi ò, I don't want to say anything.
Yorùbá wuyì, ẹ má play ẹ má play ẹ.
Èmi ò, ẹ bá gbóhùn sókè tí èmi ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ, kò yé mi.
Yorùbá wuyì, mo kí yín jáde.
Mo bá tó yẹ tí ń de ní Munirudini, Munirudini yẹn, lèmi ti wò pé àmúnirudini yìí, àní lè dìbò fún Munirudini o.
Yorùbá wuyì, ẹ má play má yẹn mọ́, ẹ má play ẹ mọ́. Ṣe rí nǹkan tó ń ṣe, wọ́n máa ń sọ fún yín tí àwọn èèyàn bá mọ̀. Wọ́n ti ní plan Sharia law pé tí màá yẹn bá
God bless you, God bless you. Sharia law yẹn ti wà lọ́kàn wọn.
Sharia law yẹn ni problem wọn. Wọ́n dẹ̀ ti plan ẹ̀, wọ́n ti gèsè ìdìbò tí màá bá ti lè wọlé o, wọ́n máa lọ bá pé ṣèbí mùsùlùmí ni ẹ́, afẹ́ Sharia law. Ṣọyẹ yín? Ṣé rí tí Ọlọ́run bá ń ṣiṣẹ́ nígbà míì, ẹ̀dá sọ pé, "Ah, kí ló dé, ó ti pẹ́ jù." Ṣọyẹ yín? Ṣé ẹ mọ̀ pé wọ́n lé bàbá yìí ní APC?
Ìyẹn Adeleke.
Yes, wọ́n ti fẹ́ wọ APC, wọ́n lé ní.
Bẹ́ẹ̀ni.
So APC àbí kí náà pè ní ò bá wọlé lẹ́nìí. Ṣé bọ́lá ṣe ń ṣiṣẹ́ nígbà míì, àwọn èèyàn kò yé wa. Ẹ pásítọ̀ ríran wọn lóhùn ló máa wọlé, ẹni kò lóhùn òun ló máa wọlé. Ìran ìkí, ṣé ó wà ń bẹ̀ àbí kò wà ń bẹ̀ sí? Ṣé ó wà ń bẹ̀ àbí kò wà ń bẹ̀? Ta ló wà ń bẹ̀? Gbogbo àwọn àfáà yẹn, hypocrite ní gbogbo wọn. Sharia law ní ìṣòro ayé wọn. Ẹ wá bí ìlú ṣe máa da, bí wọ́n ṣe máa mú iléeṣẹ́ gidi wá, wọ́n ṣe máa jẹ́ kí ìlú lọ síwájú. Sharia law iṣẹ́ nìṣòro ayé yìí. Sharia law iṣẹ́ ni. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ plan fún ẹni infrastructure kankan. Ókè o, ìlú tá a wà yìí o, ẹ jẹ́ kí àwọn ọmọ tiwa náà ríṣẹ́ ṣe, ká mọ̀ pé àwa mùsùlùmí la ní company yìí, àwa mùsùlùmí la ní iléèwé yìí, àwa mùsùlùmí la ní kinní yìí. Sharia law iṣẹ́ ni bí olórí burúkú bẹ́ẹ̀ láfi ṣe.
Ẹ mọ̀ pé with that Sharia law, ọmọ Yorùbá tó bá wà lórí page tó bá ń gbọ́ mi, without Sharia law there's no Islam. Without Islam there's no Sharia law. And Islam, ó jẹ́ àṣà àti ṣe Saudi, ó wá jẹ́ ẹ̀sìn fún àwọn ọmọ Fúlàní, which they believe wípé òun la máa fi conquer ilẹ̀ wa. Tó bá ti gbé Sharia law dé nísìn, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti ní ká change topic sórí Sharia law. Tó bá ti gbé Sharia law dé nísìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa gé àwọn èèyàn ní apá, gé àwọn èèyàn lẹ́sẹ̀, gé àwọn èèyàn lórí. The moment bẹ̀rẹ̀ sí ní gé àwọn èèyàn wa lápá, at the end of the day, táwọn family wọn, àwọn bàbá wọn bá padà wá ya dé, wọ́n á lè conquer. Ẹni tó ti gé lápá kan, ọwọ́ òun ló fẹ́ fi jà? Ẹni tó ti tì mókè túra, tó ti wà depressed, ọpọlọ òun ló fẹ́ fi jà? Okay, go ahead, please. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Sharia law, yeah.
Ṣẹ́rí lọ tí wọ́n bá sọ wọ́n nírọ́ ní o, kò sí fún Kìrìsìtẹ́nì, mùsùlùmí nìkan ni.
Irọ́ ni o, irọ́ ni.
Ẹ̀dá kò Sharia law, ẹ ti ń rí ẹni tí ò bá mọ̀ kó lọ mọ̀. Sharia law, wọ́n ti ń gbé ta lọ lọ́run, wọ́n ti ń gbé Benili. So tí Sharia law yẹn bá wá implement, tó bá ṣe, tó bá sign ẹ̀ in, ṣẹ́rí wọn ò ní gbéra wọn, Christian oníṣẹ̀ṣà tó máa
No, a máa gbé. God bless you, God bless you.
Tó bá ti gbé wọn, tó bá ti gbé wọn dé kólókóló, wọ́n á ní tó bá fẹ́ kọ́ fi wọ́n lẹ̀ kọ́ convert, àwọn á di mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni.
So ẹni tí ò bá mọ̀ kẹ́ lọ mọ̀. Ẹni tó bá sọ sí wa ní àyíká ní Sharia law, mùsùlùmí nìkan ló wà fún mùsùlùmí ní irọ́ ni. Sórí wọ ọmọ mùsùlùmí kẹ̀dẹ̀rẹ̀ tó ń ṣe kọ́ńtákọ́ńtà, tó ń fapá sókè, tó ní Sharia law ni, tí bàbá ò bá ti lówó, tí ìyá ò bá ti lówó, tó bá ṣẹ̀ wá gé apá ẹ̀ fẹ́wù.
Ó parí, àwo lọ nìyẹn.
Tó bá ti lẹ́nu, tí wọn ò mọ̀ ẹ́, tó lówó, tó lọ́rọ̀, tó tí ìyá ò lè pàṣẹ, bàbá ò lè pàṣẹ, apá ẹ̀ fẹ́wù, ọrùn ẹ̀ ilẹ̀.
Ẹ bá wa kọ no to Sharia law, no to Sharia law lórí ilẹ̀ Yorùbá, no.
Kó ṣàgbèrè, wọ́n á rí ẹ mọ́lẹ̀ ní.
Way, wọ́n á lẹ̀ lóko pa. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn pẹ̀lú àwọn olóṣù karùn-ún, àwọn oníkọ́tì ọ̀ràn lórí.
Mosquito net.
Wọ́n fi kíní yẹn jalè, ara wọn máa fi bójú ni wọ́n máa fi jalè. Jàlábíà jàlábíà tó ń pariwo kò ń ṣàjọ ẹ̀sìn, àwa náà wọ̀ nígbà táwa Libya á wọ̀ aṣọ wọn ni. Tó ká jẹ́wọ́, wọ́n máa ní aláàjì alájà, àlejò ló ń jẹ́ bẹ́ẹ̀, àlejò Mẹ́kà, àlejò Mẹ́kà ọkùnrin, àlejò Mẹ́kà obìnrin tẹ́ ẹ sọ di táìtù sìn. Yorùbá wuyẹ máa bẹ́tò yín lọ.
À ń bàbọ̀ bàbá wa lórí ọ̀rọ̀ Sharia law, Prince, bóyá kẹ́ bá wa gbóhùn sókè lórí ọ̀rọ̀ Sharia law yìí, ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sharia law yẹn díẹ̀. Ọmọ Yorùbá, we should all come together and say no to Sharia law on our land. We should all come together. Ká ní kò sí nǹkan tó ń jẹ́ Sharia law lórí ilẹ̀ wa. Ah, bàbá wa tùmọ̀nù yẹn, mi lè máa pariwo fún ìjọba ti wọlé, bàbá wa mute mi, fẹ́ drop yín.
Ẹ ṣe o lórí ọ̀rọ̀ Sharia
Ẹ bá ti wọlé sórí péèjì mi, ẹ máa bá mi mute, ẹ bá wa gbóhùn sókè, Prince, lórí ọ̀rọ̀ Sharia law. We say no to Sharia law. Ẹ má gbé Sharia law lórí burúkú yín, ẹ má gbé lọ sílẹ̀ ilẹ̀ alárúbáwá àfẹ́yìn lórí ilẹ̀ wa bíbí. À ń gbọ́ yín, sà.
Islamic agenda ni ó dẹ̀ pẹ́ tí wọ́n ti plan ẹ̀. Ṣe rí gbogbo ìgbà ni màá máa dúpẹ́ sẹ̀ lọ́wọ́ Tinubu.
Sáyè fún Sharia law, yes.
Tí ẹ bá fojú wo àwọn first set tí Trump wá bá wa dàrú ní Nàìjíríà yẹn, ká ní wọn scatter àwọn first set yẹn ni, tí wọ́n ti settle, tí wọ́n ti dẹ́rù bà gbogbo èèyàn, tí wọ́n ti gbalẹ̀, tó yẹ gọ́ọ̀mẹ̀ntì kan gbà yẹn gan tí ò lè sọ̀rọ̀. Ká ní àwọn second set tó wá wọlé yẹn lọ bá wọn bẹ̀ ni wọ́n á ti gbalẹ̀ Yorùbá, mo sọ fún yín. Torí Nàìjíríà ní first target wọn.
Ní Áfíríkà.
Ṣùgbọ́n gbogbo plan bẹ́ẹ̀ ni, gbogbo plan yẹn lọ́nà jẹ́ kí Trump mọ̀. Bó ṣe wá bá wa scatter àwọn tó bomb everywhere, tó lé wọn káàkiri, tó scatter àwọn dànù yẹn. Nígbà táwọn others máa dé, wọ́n kàn ń bọ́ sọ́wọ́ àwọn tí ibi irú àwọn èrò ẹkùn sí irú àwọn state small small security tí wọ́n ti ṣe káàkiri yẹn wọ́n máa ń bọ́ sí lọ́wọ́.
Trust me, Tinubu try o, Tinubu try o, Tinubu try, Tinubu try o. Either we like it or not, Tinubu try.
Ó sọ, ó ní ẹ̀sìn kẹ́sìn tó bá ti gba pé kọ́ máa pa ọmọ làkejì, inú Ọlọ́run gan, inú Ọlọ́run ò dùn sí, ó ní Ọlọ́run ò lọ́wọ́ sí. So a dúpẹ́ fọlọ́run fún Tinubu tó wà lórí ipò lọ́wọ́ yìí. Ká ní ayé bàbá tó kú yìí ni, tó kù lórí àlefa tó kú yìí, wọ́n á ti implement so many things tó dẹ̀ pé a kò máa sọ̀rọ̀, ohun wa ò ní dókè. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀ tó ti rí gbogbo ọgbọ́n tó fẹ́ dá, tó ti rí gbogbo ète wọn, òun ló bá wa yẹgi bẹ́ẹ̀ tó yẹgi wọ́n lẹ́sẹ̀, tó dẹ̀ bá wa mú ẹni tí ó máa bá wa fi ọgbọ́n àtòyé tó mú wá at the right time. Tẹ́ bá lè wo àwọn ọ̀rọ̀ àwọn people yìí, a ò mọ problem wọn. Ẹlẹ́sìn á máa ṣẹ̀sìn ẹ̀, ó ní civic right láti sọ̀rọ̀, kò sí lábẹ́.
Name, send request ká gbé wá sókè. Ó láwọn nǹkan tá à ń sọ. Name wá enlighten wa, send request ká gbé sókè. À ń gbọ́ yín, sir.
Kò sí lábẹ́ ìgbèkùn, kò sí lábẹ́ òfin.
Ask your question.
Ó support ẹni tí ó lóun gbàdúrà tọ́lọ́run fi hàn òun, òun bínú, onírọ́ ló pa. Ìgbà tó wá wọlé báyìí, kí ni ọkùnrin ẹ̀kọ́ yẹn? Ó ní ìbálò dìná mú time báyìí rẹ̀, kó dìná mú, torí pẹ̀lú gbogbo bínú ṣe ń bi pé kò rí kankan, kò rí kankan yẹ náà tó ti wá wọlé ìgbà tó ti wá rí nǹkan. We say no to Sharia law in Yoruba land.
No.
Even here in USA, ṣe mọ̀ kí wọ́n lọ sí Michigan báyìí ní on 18 this month, torí pé ọmọkùnrin kan tó lọ tó preach Jésù ẹ ló sọ̀rọ̀ sí Muhammed lamẹ́ríkà bí ni o, tí wọ́n lù ú. Inú wá bí àwọn ará ìlú wọn ní ọlọ́kàlùkù ló ní opinion láti ṣe ẹ̀sìn tó ń ẹ ṣe máa lù ú. Gbogbo àwọn yẹn sì bá wọn ní kí wọ́n lọ sí Michigan níbi tí wọ́n pọ̀ sí jù. Wọ́n fẹ́ lọ campaign ní on 18. Wọ́n lè ṣe wọ́n fẹ́ lọ campaign pé òun gbọ́dọ̀ ná anybody tó bá Preach kan tó ń inú bí àwọn Muslim Amẹ́ríkà náà, wọ́n ní kí wọ́n lọ bẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe bá ti wọ́n ti wọ́n wọn pé wọn ò gbúdọ̀ jáde sáwọn tó bá ti ń fẹ́ ẹ̀hónú wọn wípé wọ́n ṣe na ọmọ ẹlẹ́sìn tiwọn. So ó ṣe jẹ́ wípé àwọn yìí náà ní káàkiri gbogbo.
Ẹ the whole world ni o, ah, the whole world ni o.
Kí ló dé tó bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé Ọlọ́run lóòótọ́ lẹ ní Ọlọ́run, ṣe bọ́ Ọlọ́run ló dá gbogbo ènìyàn. Ẹ ṣe ti yín, kẹ́ ẹ fi ti yín, kẹ́ ẹ kó kálukú ṣe tiẹ̀ níbí lọ́hùn lọ́tún lọ́sì, ẹ̀yìn yìí náà ni.
Àfi bí àfi ṣe. Ah.
Nílẹ̀ Yorùbá tí Ọlọ́run fi orí wa sọlẹ̀ sí, tọ́lọ́run dá wa sí, a ò fẹ́ Sharia law. Sharia law kì í ṣe part of Yorùbá culture. Kò sí ẹ lè gbé ẹ̀sìn àjòjì wá, ẹ wá ní kó wá gbalẹ̀ mọ́ àwọn ọmọ nílẹ̀ lọ́wọ́, kò possible.
Kò sí ní tó jọ.
A ò fẹ́ Sharia law.
A fẹ́ Sharia law nílùú wa. Ẹ kó rí burúkú síwájú.
Máa tẹnu mọ́, ẹ ṣé gan.